Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́; ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ kó lè gbà. Ṣùgbọ́n ṣé orí bíbẹ́ ṣé òun lògùn orí fífọ́ ni? President Tinubu ti declare state of emergency ní Rivers State ní èní on the 18th of March 2025. Ibo la wá já sí báyìí o? Ilẹ̀kẹ̀ má já sílé, má já síta. Àwọn àgbàlagbà sọ pé ibìkan náà ṣá ló máa já sí, ṣùgbọ́n èní yóò ṣọjọ́ ìdùnnú fún Nàìjíríà o, nítorí kẹ́nìkan sọ fún mi pé àtúnṣe máa rẹ́nìkan tó máa kó aṣọ ológun wọ̀, bóyá fúnra ẹ̀ ló gbàjọba yẹn ni àbọ̀ gbélé lọ́wọ́ ní inú ìlú Nàìjíríà. Ó tiẹ̀ jẹ́ pé ní state ni bá ní kó tuntun ẹ̀ dànù. Ṣé pé iná ìsìsì ó lè máa jó ni lọ́wọ́ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, lẹ́ẹ̀kẹta, lẹ́ẹ̀mẹjọ, lẹ́ẹ̀méje, tí òkúta ọ́ní tí èèyàn bá ṣubú àwò wájú, tọmọdé bá ṣubú àwò wájú, tágbà bá ṣubú àwò ẹ̀yìn wò? Ṣé pé gbogbo ìṣubú Nàìjíríà, àwọn àgbààgbà Nàìjíríà, wọn ò wẹ̀yìn wò? Ṣáà tiẹ̀ kẹ́kọ̀ọ́ kankan lára gbogbo nǹkan tá a ti ń bàbọ̀ látijọ́ yìí ni tó fi jẹ́ pé ibi tá a tún wá já sí ní Rivers ń lọ̀rọ̀ state of emergency tí government, tí President Tinubu tó ní kí governor ó suspend the governor torí ọ̀rọ̀ tó ń sọ nìyẹn fún oṣù 6, àwọn House of Assembly fóṣù 6, deputy governor fóṣù 6. Gbogbo àwọn eléyìí ló jẹ́ pé ìṣe ni wọ́n dìbò yàn wọ́n o. President tán yí dìbò yàn òun ló dẹ̀ yọ wọ́n o, dó ó wà ní constitution lápàbí kan. Ṣùgbọ́n ṣé bó ṣe yẹ kí President Aṣíwájú Bọ́lá Tinubu, ṣé bó yẹ kó lágbára ẹ̀ ló ṣe lóyìí? Àti pàápàá ẹni àwí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ó deep gan eléyìí, eléyìí ó deep gan, torí ó dàbí ọ̀rọ̀ Nàìjíríà ń sìn, the more you look, the less you see. Bẹ́ríkì bẹ́ríkì, ṣàrí ṣàrí, abracadabra abracadabra. Mi ò rò pé anybody fọkàn sí pé ibi tí kìíní máa já sí lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti subscribe, ẹ bá mi subscribe sí channel yìí. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ ni, mo ní kẹ́ subscribe ni. Ẹ ṣe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ bá mi tẹ subscription button yẹn, ẹ bá mi tẹ sójú ẹ, kẹ́ ẹ bá mi like video yìí, kẹ́ bá mi share ẹ, nítorí ibi tí àwa ọ̀rọ̀ yìí wá já sí yìí, ó máa lẹ́yìn. Ọ̀rọ̀ yẹn má dẹ̀ ti wá lẹ́yìn báyìí. Ọ̀rọ̀ ìjọsí ó máa lẹ́yìn, ó ti lẹ́yìn báyìí o. Wike, Fubara, Rivers State, ah ah, já á já síbì kan, kàṣà ìjà síbì kan làwọn àgbàlagbà máa ń já sí náà máa ń sọ. Ó dẹ̀ ti wá já síbì kan báyìí, so ojú everybody ti wá mọ́. Gbogbo àwọn tó ń hail Fubara kó máa nìṣó, torí pé enemy of my enemy is my enemy. Àti Wike ti pọ̀ jù, gàlégàlé ẹ̀ pọ̀ jù. Ó tọ́ dẹ̀ ni, gàlégàlé Wike ó ṣe kí ni, ó pọ̀. Ojú everybody ti wá mọ́ báyìí. Eléyìí tó ń pè tó yẹ kó máa pè ní political neophyte lánàá tó tí Wike fi ṣe gómìnà. Ṣé rí, àwọn èèyàn máa ń rò pé tí wọ́n bá fi wọ́n á fi àwọn tí wọ́n lè ṣiṣẹ́ sílẹ̀, àbí àwọn tó yẹ pé wọ́n tiẹ̀ ní jẹ́ káwọn èèyàn contest normally kan win. Àwọn gómìnà, gbogbo gómìnà tó ti ṣe Nàìjíríà ló ti bú wọn lọ́wọ́. Ẹ má yẹ ká lọ sínú history yẹn bọ̀. Lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí pé president wa declare state of emergency ní year 2025, ta lórúkọ àtúndè bára wọn bíbá ní Nàìjíríà yìí? Kó tó di pé mi máa sọ opinion mi lórí nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n sọ ní inú Arise TV channel ní orí YouTube wọn. Ẹnìkan sọ pé ta ló ń advice máa yìí ná? Ẹnu mi ò gbọ́rọ̀ o, nítorí nígbà tí mo kéré tí mò ń dàgbà, èmi kọ́, Kate Madu lórúkọ ẹni yẹn. Ó ní mo gbọ́ ńgbà tí Sonny Okosun sọ wí tó kọrin "Which way Nigeria, which way to go?" Ó ṣàpárẹ̀ pẹ̀lú "is heading to". Unfortunately, ó ní títí di èní yìí pé àti mọ̀bí tá a dorí kọ, pé ọ̀rọ̀ Nàìjíríà ó ti pass be careful. Bó ṣe sọ nìyẹn, "Nàìjíríà matter don pass be careful." Hillary activist ní "Nigeria has become an estate and plantain republic." Ah, ibo la tún já sí yìí o? Banana Republic la bá gbọ́ tẹ́lẹ̀, èwo tún di plantain republic? Ọ̀rọ̀ yóò tẹ́ sọ̀rọ̀ ẹ̀rín o, honestly. The Daniel Arinze ní Nigeria, the whole of Nigeria ló ní the state of emergency nítorí insecurity, constant power failure, corruption àti gbogbo inflation tó wó nǹkan gborí lọ sókè yìí, àti gbogbo kò ṣe torí nǹkan tó ṣẹlẹ̀ ní Rivers tó ń bára wọn jàjàgbára yìí. Díhìá ó ní ẹnikẹ́ni tó bá ti mọ Tinubu, tó mọ̀ dáadáa, àti Wike, bọ́n ṣe máa ń ṣe, bọ́n ṣe operate, á mọ̀ pé Wike àti àwọn ẹmẹ̀wà ẹ̀, ah, èmi ò ní sọ yẹn.
Ó níbi tó lọ sọ, ó sọ nípa bọ́ǹbù ni ó fẹ́ máa yí ẹnìkan mọ́ ẹni tèmi kan náà ti máa gbọ́ pé àti ṣàlá. Ah ah. So lórí Arise, reason tí mo ṣe mú Arise, Channels àti TVC ni pé oríṣiríṣi ìhà ni àwọn station yìí kọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kó lè balance ní. Community Vision Group 601, ó ní Tinubu bóyá ń ṣe ló yẹ kó mount pressure, kó mount courage. Bó ṣe sọ nìyẹn o, bóyá summon courage ló yẹ kó sọ, kó dẹ̀ suspend Wike, nítorí Wike òun gangan òun ni rúdásí, òun lè kó ẹ dá náà. Ẹnìkan ní ṣé state of emergency ṣó lè jẹ́ tòótọ́ ní Rivers State ṣá, níbi táwọn èèyàn ti celebrate Christmas pẹ̀lú ayọ̀ àtàláfíà títí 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 sìn, wípé ìtàn burúkú ni state of emergency máa jẹ́ o tí wọ́n declare ní state tó jẹ́ pé state tó wà lálàáfíà, nítorí pé èdè àìyedè, àìgbọ́ra ẹni yé ó ṣẹlẹ̀ ní Rivers. Well, Adédèjì Ọmọṣùyí ní pé ìyẹn ló já sí pé president kò blame Wike fún gbogbo àwọn nǹkan kò bá kùn gbé àti bó ṣe jẹ́ pé ó dá ooru mú state yẹn. Kò tiẹ̀, president ò tiẹ̀ dárúkọ Wike. Ó ní ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwọn ìjọ o, pé kọ́lọ́n bùkún fún àwọn ìjọ, pé òun rí pé ìjọ àwọn èèyàn alálàáfíà ni wọ́n. Well, anyway, inú kíní ni mo ṣì wà báyìí, inú Arise TV, right. Ejisco Clement ó ní president lè suspend àwọn elected governor, ṣùgbọ́n kò lè suspend ẹni tó appoint tí ó dá gbogbo wàhálà yìí sílẹ̀. Ìyẹn Arise Television nìyẹn. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n sọ nínú Channels. Ẹnìkan ní Chukwu Ebube Chukwube Chukwu, ìyẹn ní you don't have right to dissolve the unelected government, pé Tinubu ò ní right láti suspend the government tí wọ́n elect níbikíbi lórílẹ̀‐èdè yìí, wípé president tí ó, anyway, mi ò ní sky yòókù. Ẹnìkan ní eléyìí season of suspense ni o, ibi tó yẹ pé gùdùgbẹ̀ tó mì lókè èèyàn ọmọ tó máa já sí, pé Senate president suspend the Senator Natasha ní kíákíá, pé kò bójú ẹ̀yìn o. Ó ní nísìnyí odidi governor state tó yẹ pé àwọn èèyàn elect tán dìbò fún òun ni wọ́n ti suspend yìí láìsí due process. Ó ní pé a ní nǹkan, ó níbi tí wọ́n lu, ó níbi tí wọ́n ń lọ lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ti jẹ́ kí gbogbo àwọn èèyàn kí wọ́n ṣe kí ni kí wọ́n mọ̀. Ìyẹn nínú Channels TV ni o. Chigozie Peace ó ní Mr President, ẹ ṣé o tí ẹ gbìyànjú láti gba àwọn ará Winners, ṣùgbọ́n ìṣe ló jẹ́ pé interest yín ní kẹ́ lè capture Rivers State o. Ó ló ti yá jù láti set up state of emergency ní Rivers, pé kí ló ṣẹlẹ̀ sí Borno, ibi tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti sọ, náà ti tẹ́mi tó ti sọ ẹ̀mí wọn nù. Chukwube Chukwu yìí náà ló tún padà sọ pé ṣé ẹ rò pé nonsense tó bá ṣe ní Plateau State many years ago, ẹ fi yẹn lè fẹ́ máa dánwò ní 2025, wípé ẹ lè yọ ìjọba tó wáyé kán dìbò yàn ni o, wípé ẹ ò lè yọ South South Nàìjíríà nítorí epo tó ń rí bẹ́ẹ̀, wípé ó máa lọ sílẹ̀. Anyway, bí yẹn ṣe jẹ́ nìyẹn kan tó ń sọ nínú kínní nìyẹn, Channels Television, right. Ẹ jẹ́ ká wo nǹkan tó ń sọ nínú TVC News, TV náà ní news, TVC News. Gbọ́láhàn Fádèyí ní ta ni tó jẹ́ pé lórí pípé tọ́pọ̀lọ́ ẹ̀ ń ṣiṣẹ́ straight ní ò rí pé nǹkan tó ibi tó máa já sí lélẹ̀, ó yà òun lẹ́nu o, bó tiẹ̀ pẹ́ tó yìí kó tó di pé ó wáyé báyìí, pé but èyí òwú kò jẹ́ nǹkan tí ò bá jẹ́ ìdí tó bá wù kí president fi declare kínní, pé òun rò pé gbogbo èèyàn tó bá jẹ́ pé wọ́n lọ́pọlọ pípé tí wọ́n ronú sọ̀kan ní Rivers, pé wọ́n ò ní lọ pọ̀ọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń dà lóru o. Zara Moku ní President Tinubu ò ní agbára rárá, pé agbára president Nàìjíríà ò lágbára láti suspend àbí láti yọ, láti sọ pé kí gómìnà lọ rọ́kúnlé àbí láti yọ. Iṣẹ́ quote section 305 constitution pé kò fún president lágbára láti suspend Fubara àti deputy, ipe coup lélẹ̀, coup táwọn ń pè ní coup.
Wọ́n ní pé ìsára kò fi sójà sí gbogbo Nàìjíríà, ṣe ti understand wípé kí ẹ ó ṣáà sọ pé Tinubu kan tó ṣe pé kò bófin mu. Ẹnìkan sọ nǹkan kan, ẹnà bọ́n ìta, ó ní Fubara pé kò sincere, ó fẹ́ present budget nítorí pé àwọn adviser ti gbà á nímọ̀ràn láti pé kó má recognize 27 lawmakers. Anyway, ìyẹn jẹ́ nǹkan táwọn èrò ìròyìn sọ. Kí ni èrò ti tèmi? Ẹni àwí fún, ọba jẹ́ ọgbọ́; ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ọgbà. Gbogbo àwọn tí wọ́n ń sọ fún Fubara, ó yá, máa jó lọ, máa jó lọ, àwọn wọ̀nyẹn, àwọn dalé ní báyìí sìn, ó ti já síbì kan, kàṣà ìjà síbì kan, ojú everybody ti mọ́ ọ. Ṣe rí Fubara yẹn lánàá ni political neophyte, ó wẹ́ gan, ó fúyẹ́, ó lóun wúwo. Ọ̀nà wo ló fi jẹ́ nẹ́nà? Mi ò bú o, kò ṣáà gíw pé Tinubu, Wike kọ́ ló fòun ṣe governor. Gbogbo èèyàn ló dẹ̀ dìde sọ́mọ̀ pé Wike ló mọ bó ṣe débẹ̀, ṣùgbọ́n politics ò yé, kò yé rárá. Àti pé gbogbo bó ṣe lo agbára yẹn, torí àwọn èèyàn kọ pé ah, ó lágbára pé kó lo, kò show any tact. Làkàyè ọgbọ́ngbọ́n làgbàlagbà fi ń sá fún màálù, ọgbọ́n díẹ̀, àgọ̀ díẹ̀ nìyẹn fi ń lólé ayé. Ó wá gbọ́n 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 gbọ́n, tí ò tún tónú ọgbọ́n yẹn, wọ́n tún supply ẹ̀, ọgbọ́n wa pọ̀lọ́gbọ́n lára. Èèyàn máa fi làkàyè gbé nǹkan ni. Tó bá rán ní níṣẹ́ ẹrú àfitọ́mọ jẹ́, èèyàn sì máa jíṣẹ́ yẹn. Ṣùgbọ́n ó fight dirty làwọn òyìnbó máa ń pè, àwọn olóyìnbó wọn ló fight dirty. Kò tiẹ̀ fàyè sílẹ̀ pé kó tiẹ̀ kó lùyàn, kó lu, kó ti box ẹ̀ sí corner, kó tiẹ̀ fún láyè pé kó tiẹ̀ lè ráyè sá lọ. Ó fẹ́ lù pa ni, ó kàn ṣe rí bí kágbó àbí kí màálù kó kànyàn, kó tún máa lọ kàn mọ́lẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe ti Wike ṣubú nìyẹn. Wike náà irú kan bẹ̀ kan, ìyẹn náà wá sọ Rivers, ó sọ di personal property, ó ṣe bí olókè lẹ̀, nítorí pé agbára wà lọ́wọ́ ẹ̀. Ó lágbára yẹn fọ́dún 8, ó dẹ̀ tún wá gbéyàn síbẹ̀, ó wá fún yàn ní, ó fún ṣàlágbò, ó fokùn tí Wike, ó fẹ́ máa pàṣẹ, ó fẹ́ máa àbí àwa aláṣẹ wà ń bẹ̀. Ọlọ́run ló mọ nǹkan tó dá àwọn lọ́rọ̀ rò, kò dẹ̀ rí yẹn ṣe. Kò tiẹ̀ lérò ẹ pé ẹni tí òun sọ̀rọ̀ ẹnu ẹ̀tàn bíi Fubara ló máa fojú òun gbolẹ̀. So Wike náà, gbogbo ìgbésẹ̀ tó ṣe, tó ń gbé, kò sí gbèsè tó fi hàn pé ó ní gbé ìfẹ́ Rivers State ló ní lọ́kàn, torí pé Àbújá ló wà. Wọ́n dẹ̀ ti dìbò fún wọ́n ti gbé sí ipò l'Àbújá, ibi tó ń fi sí ibẹ̀ ló yẹ kó jókòó sí, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Náà ń sìn yìí, ojú gbogbo wọn ti wá já, because Fubara ń ṣe Thanksgiving, òun ṣe Thanksgiving, gbogbo wọn lọ́lọ́ wọn lẹ́yìn, kò wá sọ wọn tán ní lẹ́yìn tó ń fẹ́ fi tún Rivers State ṣe. Rivers State dẹ̀rẹ́, Rivers State jẹ́ ìlú tó wà very delicate ní ìlú ẹlẹgẹ́. Mo fi Rivers pé ìlú, ẹ jẹ́ ká pè ní ìlú ẹlẹgẹ́, ìlú tó delicate, ìlú tó sensitive. Bó ṣe delicate tó sensitive, ìlú tó volatile, ìlú tó yẹ pé ó le, tó yẹ pé anything ló lè ṣẹlẹ̀ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tó yẹ pé kínní ebí làwọn mínísítà ti bẹ̀rẹ̀ tó ń jẹ́ òyìnbó pé tó ń ṣe gbogbo ẹ̀, tó ń burst pipeline, tó ń dá gbogbo àgbá epo Nàìjíríà lu, tó yẹ pé títí dè ní Nàìjíríà ò tí lè produce iye oil tó ń produce tẹ́tẹ́lẹ̀, tẹ́kọ̀ láti máa bẹ̀ wọ́n, tó ṣe deal pẹ̀lú wọn pé ó ti tó, ó ti tó gẹ́ wọn, kó tó di pé ara rọ Niger Delta díẹ̀. Now, ibẹ̀ náà ló jẹ́ ilé owó Nàìjíríà. Kí náà ṣe wá ń pè náà? Àpótí owó ní money box, ilé owó ló jẹ́ fún Nàìjíríà, kì í ṣe fún Rivers State nìkan. So dípò kí àwọn Fubara àti Wike kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, kán jọ fìmọ̀ ṣe kan, kí wọ́n dẹ̀ mọ bó ṣe máa ṣe kíní yẹn, wọ́n ṣe yẹn o. Ìṣe lóníkàlùkù ìkan fẹ́, ó fẹ́ rún ìkejì, tó fi mú Fubara, tó fi fọwọ́ rẹ̀, tó fi lọ wó ilé. Anyway, ó ṣàjẹ́ àwọn èèyàn gbàgbọ́ pé òun ló lọ da ilé ìgbìmọ̀ aṣòfin wó. Nítorí kíni? Ilé tó yẹ pé ìjọba ló kọ́, tó fowó ìjọba kọ́, ó dẹ̀ tún ti kọ́ padà náà, torí pé kọ́ má bàa yọ, ó dẹ̀ ń lòyàn mẹ́ta láti pass bọ́jẹ̀tì trillion. So gbogbo ọ̀nà tí gómìnà yẹn fi gbé owó kíní ẹ̀gbàngbà yẹn, ó fi hàn pé kò ní kò ń ṣe ọ, I mean, Kò ṣó pé òun lòún ṣe gbogbo kíní ẹ̀ ṣe. Ó dàbí pé wọ́n ń tì ní. Kò sẹ́ni tó mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀ la. Ẹ wá wo gbogbo nǹkan ṣe rí sí i. This man, ó ń ṣe ó bí ẹni pé àfọwọ́fà ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Ọbásanjọ́. Irú nǹkan tí Tinubu ṣe, Ọbásanjọ́ náà ṣe nígbà tó yọ Fáyọ̀ṣe, tó fi Olúrìn sí, tó fi kí náà ṣe pé gbá group captain or navy captain Olúrìn ló fi ṣe ń gbà yẹn. Àfẹ́ ríro eléyìí mọ́ Nàìjíríà. But kí ló ṣẹlẹ̀ sí Wike náà? Wike náà, godfather tó ń behave bí Ọlọ́run, ó ń behave bí God yẹn, ó yọ father orí ẹ̀ kúrò, ó ń behave bí jí. Fubara náà wá stubborn. Gbogbo àwọn gómìnà láìmọye state, gbogbo àwọn party members láti PDP, gbogbo ẹ̀ wọ́n wá ń lọ jẹ torí Rivers lówó gidi gan. Tó bá ti sọ pé bàbá kẹpẹ òun náà ń ṣètò wọn, àwọn èèyàn wá wá sórí pépà, àfojú ẹ̀ gbolẹ̀. Ṣe rí, two wrongs don't make a right. Ìyẹn nìkan tó ṣẹlẹ̀ yìí. Kí lórúkọ máa yìí? Fubara ó mọ̀já ni kò mọ̀ sáà. Wọ́n ti sọ, wọ́n ní akíkanjú tó bá mọ̀já tí ò mọ̀ sá, ibi irú wọn bógun bòmíì lọ ni. Ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Ó dẹ̀ fi tọ́, ó fi kí ṣe ọmọdé lọ́jọ́ orí o, ó ti ń súnmọ́ 50 ọdún báyìí sí. Wọ́n dẹ̀ tí máa yẹn, wọ́n tí, wọ́n tí, wọ́n tí, wọ́n tí. Òun náà ń ṣe mo lè fò yìí, ó dẹ̀ mú jẹ́ mo lè fò yìí. Ọjọ́ kan ló wá fún eléyìí tó wá da lápá báyìí. Olójú òkì ń lajúlẹ̀ kí tàlùbọ̀ ṣe kí ni kókó wọ́. Ó ní tí mo rí tí Mr President ṣe yìí, èmi tiẹ̀ ti máa ń rò pé at least bóyá wọ́n lè lọ ṣe ọ̀rọ̀ yìí kí wọ́n rí sọ́nkọ̀kọ̀ ni. Ṣùgbọ́n gbà tí wọ́n á gbéra wọn débi point of no return, ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. Àwọn èèyàn ti sọ, wọ́n láwọn ò lè rò pé ó yẹ kí Mr Tinubu, kí President Tinubu dá sí i. Ṣe rí nǹkan tó dùn èmi jù, tó ń bà èmi nínú jẹ́ lórí ọ̀rọ̀ yìí, tó jẹ́ ìkanú òfin mi ni pé so àtúnṣe lè rí sójà tó máa wọṣọ, tó máa jókòó sí ààyè civilian Nàìjíríà. Ìjímèrè ṣọ́gígùn, kọ́ ṣọ́ra o, kọ́ ṣọ́ra o, kọ́ ṣọ́ra o. Eléyìí tí Tinubu ṣe yìí, ṣe pé bẹ́ẹ̀ láti ń répo wa, kó má di pé wọ́n tún máa lọ máa burst pipeline, wọ́n tún máa lọ bà nǹkan jẹ́, wọ́n máa dà nǹkan rú. Kọ́lọ̀njọ́ kó jẹ́ kàlàáfíà wà ní Rivers, tó tara àlàáfíà Rivers òun làlàáfíà Nàìjíríà o. Ìwọ̀nba ewé epo tá a rí la fi manage o. Nǹkan ti tough nílùú yìí o. Ṣé President Tinubu ti ready ṣàbó ṣe fẹ́ protect gbogbo bẹ̀ yẹn? Torí ó dà pé lè tó ṣe, ó ti ṣe ná. Ìmí ni Ọlọ́run á jẹ́ kó ìmí ni ò ní ṣe, kì í ṣe tikú, kì í ṣe tàrún o. But kó má tún di pé gbogbo nǹkan tó máa lọ àwọn sí Nàìjíríà, àbí tí gbogbo nǹkan bẹ́ẹ̀ tó máa kó nira báráàlú. Èmi sọ tèmi náà o. Ẹ ṣé tẹ́ bá mi subscribe sí channel yìí, ẹ ṣé tẹ́ bá mi like fídíò yìí. Màá pàdé yín lórí èyí tó ń bọ̀.